Ilé yìí ni Rhoda ń gbé.
Ṣé bí mo wá bá yín, mo sọ pé mo need láti gba apartment. Ẹ dẹ̀ loan mi ní 12 million. 12 million yẹn mo fi gba bíbá. Ìgbà tí mo dẹ̀ rí, mo fẹ́ dá padà fún yín. Ẹni pé kí n má worry pé ṣe tí ń fọ́lọ̀.
Yẹ! Mo gbé.
Onímọ́tò ẹni fọ́, ó dẹ̀ wá stranded, Rhoda dẹ̀rìn sásìkò. Ṣé oore tó wá ṣe fún ẹ̀ sí o fẹ́ sọ́ di mímọ́?
Ó ṣe jẹ́ pásìkò yẹ gangan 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 wá ní Rhoda rìn sí. Yẹ́ yẹn monitor mi ni nàá.
Ibi tí wọ́n ní kí gbégbé mi má gbé, ibẹ̀ ló máa gbé. Ibi tí wọ́n ní kí tẹ̀tẹ̀ mi bá tẹ̀, ó gba pàtẹ́ síbẹ̀. Omi nírẹ̀yìn iná, ìfá nírẹ̀yìn ẹ̀yìn ó tẹ̀. Ẹ̀mí Rhoda, ọwọ́ mi ni ẹ̀mí ẹ̀ máa bọ́ sí.
Èmi ò jẹ́ kó mọ̀ pé ibi tí denideni wà ní gbanigbani wà, ọ̀dọ́ gbanigbani lọ sátọ̀ yìí.
Aṣẹ́nidúró ti ní nìyẹn.
Rhoda ń ṣe mí spiritually, ó tún yọ sí mi physically.
Ṣé ní nǹkan tó wà kù ni pé àsìkò tí ẹ wà yìí, ẹ dákun, ẹ máa tọwọ́ bá kú, ẹ máa ṣàánú fáwọn èèyàn.
Ẹ kí ń lálàáre sólówó, aláòṣì aláburúkú tẹ máa fi tọrọ owó tẹ máa fi wọlé sí wọn lára náà lẹ máa máa lá.
Ṣé o rí pé ẹjọ́ mẹ́ta gbogbo nǹkan màdámù ti yí padà, gbogbo nǹkan ó ti ń bọ́ sí kanra fún wọn?
Yé! Ará àdúgbò, ẹ gbà mí, ta ló dé mi? Mo wà nù dé.
Aṣeni bánidárò, aṣeni lẹ̀mọ́ ni, akúrọ́mọ́ ni, tako ni. Èèyàn jókòó tí ó ń bá ẹ ṣe, ó ń bá ẹ òòdẹ̀ fura.
Kò tí ẹ ń ṣe ayé tá a wà ń sìn tó jẹ́ pé àwọn ayé àtúntọ́ funfun jáde gbẹ́jẹ̀ mi ni.
Àṣewọ̀ ló ń ṣe mí, àṣewọ̀ ló wà ń di ọ̀rọ̀ mi. Àṣewọ̀ ni ìkà tó ń gbé náà ọmọ ènìyàn tó fi ń pè ní kà. Màá bẹ́ ẹ jà lójú oorun, màá bẹ́ ẹ jà lójú ayé, màá bẹ́ ẹ jà lójú àlà, màá fi dọ́tọ́ fún ẹ.
Àwa tó ń fún ká máa ṣerú lábẹ́ àbí. Àlá tí ò lè ṣẹ́ ni. Wá gbọ́ mi o, gbogbo ohun tó fi ọwọ́ ẹ̀ kó jọ, ẹ̀mí yìí ni mo máa dàrú.